Yorùbá Nation, gbogbo adúláwọ̀ tààrọ̀ wáyé, èbí torí gbogbo rẹ̀ ti pọ̀ lórúkọ mọ́ Ádámọ̀ má ṣe lára.
Yorùbá Nation, gbogbo adúláwọ̀ tààrọ̀ wáyé, ṣe nítorí gbogbo rẹ̀ ti pọ̀ ló mú kọ́mọ Ádámọ̀ má ṣe lára.
Bóyá ẹ wá gbọ́, yé ẹ wá, ọmọ Yorùbá ẹ wá gbọ́, a ẹ̀ súnmọ́ bí àgbààgbà Yorùbá nílẹ̀ o, ogun ń bọ̀ o, ẹ tètè yá múra, ogun ń bọ̀ o, kò gbọ́dọ̀ bá wa láàbò. Bóyá ẹ súnmọ́ bí ẹ̀yin tí bàbá Ọbásanjọ́, bí ẹ súnmọ́ bí ẹ̀yin tí bàbá Tinubu, bóyá ẹ wálé ẹ̀yin tí Ìbà Gani ní Adams, àní ẹ wá ẹ̀yin tí bàbá mi máa jà sọ́lá, bóyá ẹ wá ẹ̀yin tí màmá ò ní ti rí o. Ogun ń bọ̀ o, ẹ tètè dìyà mọ́ra, kò gbọ́dọ̀ bá wa lábò. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ o, ó tó lè wọ̀ o, àfi káyà kún fàdúrà. Ẹ dìde abiyamọ, ẹ mọ́jà tẹ̀ fi ń pọ̀n mọ́ bọ̀. Ìṣọ̀kan Yorùbá là ń fẹ́ o. Bóyá ẹ wá, ọmọ Yorùbá ẹ wálé. Bóyá ẹ wá, gbogbo Yorùbá ẹ wá gbọ́ o.
Yorùbá Nation.
Gbogbo Yorùbá ní kò tán lọ, ní Tógò, ní Ghana.
Nítorí gbogbo rẹ̀ ti pọ̀ ló mú kọ́mọ Ádámọ̀ má ṣe
Ifẹ̀ ní gbogbo wa ti wá, ẹjẹ́ àṣírà lọ́kàn.
Gbogbo adúláwọ̀ tààrọ̀
Gbogbo Yorùbá community ní London.
Gbogbo rẹ̀ ti pọ̀ ló mú kọ́mọ Ádámọ̀ má ṣe lára.
Ló jẹ́ ní ìbùkún Olúwa, àánú Olúwa, oore ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kiri o.
Ìbùkún Olúwa, àánú Olúwa, àtòrè ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kárí ayé.
Ìbùkún Olúwa, àánú Olúwa, àtòrè ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kiri o.
Ìbùkún Olúwa, àánú Olúwa, àtòrè ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kárí ayé.
Torí ẹ̀dá lè máa sáré o, Ọlọ́run ló ní iṣẹ́ ara o. Ẹ̀dá lè máa tiraka, Ọlọ́run ló ń jẹ́ kó ṣeé ṣe o. Ẹni tó mọjọ́ ikú, òun nìkan ló mọjọ́ àtìlà ẹni. Ẹni tó mọjọ́ ikú láyé, alóhun ló mọjọ́ máa ṣoríire. Ẹni mo rí ọlọ́lá lọ́kùnrin, kò sẹ́ni tó máa kọ kó tó mú ṣọkọ. Ẹni mo rí ọlọ́lá lóbìnrin, kò sẹ́ni tó máa kọ kó tó mú ṣaya. Àwùjọ rìn láyé, a ò mọ orí ẹni máa kọlà o. Orí ló ní ṣe, ẹ̀dá là yan mọ́. Orí ló ní ṣe, ìgbà fọlọ́run láyé gan nísinmi. Kìràkìtà ò dọ́là láyé, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan. Ṣe bó ojú ẹni máa là, ara mi á rí tó.
Bóyá
Sùúrù tẹ́rí yẹn kì í pọ̀ jù, ojú tó bá balẹ̀ ló máa rí ní. Ìbùkún Olúwa, àánú Olúwa, àtòrè ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kiri o.
Ìbùkún Olúwa, àánú Olúwa, oore ọ̀fẹ́ Olúwa ló
Ọpẹ́yẹmí Samuel Marcus Tijani Tèmítọ́pẹ́, you are welcome. Good morning. Yorùbá Nation, ògo adúláwọ̀ tàrán ayé o, ṣèbí torí gbogbo rẹ̀ ṣe pọ̀ lòun kọ̀ mọ́ àádámọ̀ máa ṣe lára. Yorùbá Nation, ògo adúláwọ̀ tàrán ayé, ṣèbí torí gbogbo wa ti pọ̀ lòun kọ̀ mọ́ àádámọ̀ máa ṣe lára. Thank you, thank you, thank you, thank you, thank you. Mo kí gbogbo wa láàárọ̀ yìí o. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí wa lọ́mọdé, mo kí wa lágbà. Ojúmọ́ ire, ojúmọ́ ire. Ọjọ́ ajé la wà yìí, èní ní ọjọ́ ajé. Mo wá gbà á ládùúrà fún wa, ajé á bá wa gbé. Mo gbà á ládùúrà fún wa, a ní wà láyé bí aláìsí. Mo gbà á ládùúrà fún wa, à bá wọn rájé jẹun nílé ayé. Mo gbà á ládùúrà fún wa o, ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ọmọ aráyé wọn ò ní fi ẹ̀jẹ̀ yín, wọn ò ní fi palẹ̀ láró. Lábẹ́ bó ti lè hùn kórí, bó ti lè hùn kí ogun yìí gbóná tó, mo gbà á ládùúrà. Àdúrà ló ń gbà o, kì í ṣe agbára. Mo gbà á ládùúrà fún gbogbo ẹ̀yin ìyá mi, fún gbogbo ẹ̀yin bàbá mi, tẹ́ fi tọkàntọkàn tẹ́ fi rìnrìn àjò ilẹ̀ Yorùbá yìí, tí ẹ ò kì í ṣe dọ́mí tó ń gbá sọ̀tún tó ń gbá sósì, ẹni tí ò lọ́kàn tiẹ̀, tí ò mọ nǹkan tó fẹ́ ṣe, tí ò mọ ibi tó ń lọ. Ẹ̀yin tẹ́ ẹ mọ ibi tẹ́ ń lọ, ẹ̀yin tẹ́ ẹ mọ nǹkan tẹ́ dúró fún, ẹ̀yin tẹ́ ẹ bá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá dúró, mo gbà ládùúrà fún yín o. Ògo yín kò ní wọ̀kùn, ìdààmú ayé kò ní jásẹ̀kù lẹ́yìn, wàhálà ayé kò ní kàn yín. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ajá ni wọ́n ń bẹ́ fògùn. Ìṣẹ̀dá yín, tọmọ, tọkọ, táyà, tẹbí, tará, tí gbogbo ẹni tó fẹ́ yín dénú lágbára Ọlọ́run. Ẹni tó bá dábàá àti mórí yín kanlẹ̀, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run àfẹ̀mí ẹ̀ ṣètùtù. Àdúrà ilẹ̀ tá ń gbà lọ́wọ́, èní ló máa pé 10. Ilẹ̀ ní security tó lágbára jù láyé. Ilẹ̀ ní security tó lágbára jù láyé. Mo gbà ládùúrà, àtèmi àti yín, ilẹ̀ ò ní gbàbọ̀dẹ̀ fún wa o. Mo fẹ́ lè ṣe àdúrà fún gbogbo ẹ̀yin tèmi lẹ́ni ọjọ́ ajé wípé lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ẹ máa rájé ṣe ilé ayé, bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ léni ò pọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ léni kò pọ̀ rárá. Mo kàn fẹ́ ká sáré wo àwọn nǹkan méjì kan ni, torí àwọn tí ò gbọ́ program, tí ò láǹfààní àti gbọ́ program mi lánàá, torí wọn ni mo ṣe tún padà wá láàárọ̀ yìí. Torí àwọn tí ò láǹfààní láti bá wa pàdé lánàá lórí program, bóyá wọ́n lọ church àbọ̀ busy, torí yín ni mo ṣe tún jáde láàárọ̀ yìí o. Àwọn nǹkan kan wà tẹ́ ẹ gbúdọ̀ gbọ́. Mo ti sọ fún wa níbi tọ́rọ̀ dé yìí, gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní Yorùbá Nation tó yẹ pé rọ́lẹ̀ ń pa Tinubu lẹ fẹ́ bájà, ẹ tètè máa kúrò nínú, kí ló ń porúkọ ẹ̀, nínú follower mi. Ẹ yọra yín kúrò nínú follower mi báyìí. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú yín. Mi ò ní pé Tinubu pé o, mi ò sọ pé Tinubu jẹ́ saint o, mi ò sọ pé Tinubu ló mọ̀ ọ́ ṣe jù láyé o, but mò ń tún sọ. Mo dẹ̀ rí, mo rí program màmá wa kan, màmá yẹn máa ń fìbínú sọ̀rọ̀ gan. Ẹ má bínú kí mo lẹ́ máa ń fìbínú sọ̀rọ̀ o, torí bí mi ṣe máa ń júwe èèyàn, mo máa ń fẹ́ júwe dáadáa. Orúkọ màmá yìí, gbogbo yín lẹ mọ̀ wọ́n. Wọ́n pẹ̀lú àwọn tó máa ń sọ̀rọ̀ fún bàbá Tinubu. Màmá ọba ńlá, Tinubu bá ti bí wọn báyìí, wọ́n ń sọ̀rọ̀ lọ́ntì wọn nìyẹn. Mo rí post wọn kan láàárọ̀ yìí ló yẹ kí n fẹ́ sọ̀rọ̀ yìí pé màmá ọba ńlá, èmi ò mọ Yorùbá Nation tẹ́lómi ṣe o. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí Yorùbá Nation struggle yìí tó jẹ́ pé Yorùbá ẹgbẹ́ wọn làwọn wá bájà. Àwọn ò ráyè ogun Fúlàní, wọn ò dẹ̀ ráyè pé wọ́n ń jiyàn bí wọ́n ń pààyàn. Tí mo dẹ̀ mọ̀ yìí pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò bá ti Tinubu. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ wípé a gbé wọn dìde láti gbé Tinubu ṣubú. Mo ti rí wọn tó pọ̀, but ní tàgbẹ̀tọ́ lọ́dẹ lọ́dọ̀ tí wá ń bí, Àwọn ọmọ májẹ̀mú adúláwọ̀, fully registered home and abroad, ẹ gbọ́ mi dáadáa, àwa ò kì í ṣe ọ̀tá bàbá Tinubu. Ẹni tẹ́ bá ti rí tó bá ti tẹ̀lé mi, kò kì í ṣe ọ̀tá Tinubu. Gbogbo ẹni tẹ́ bá ti rí lórí péjì mi tó ń fọkàn bá mi rìnrìn àjò, wọn kì í ṣe ọ̀tá Tinubu. Àwa ò kì í ṣe ọ̀tá ọmọ Yorùbá kankan. A kì í ṣe ọ̀tá ọmọ Yorùbá kankan. Gbogbo ọmọ Yorùbá pátápátá làwa support. Ṣùgbọ́n ọmọ Yorùbá tó bá ti wà tó jẹ́ wípé kò gbàdúrà kílẹ̀ Yorùbá tẹ̀síwájú, ó better kẹ́ má súnmọ́ wa, because tẹ́ bá súnmọ́ wa, ọ̀rẹ́ wa kò lè last, ọ̀rẹ́ wa kò lè débì kankan. Mo ṣàkíyèsí pé ìrìn àjò Yorùbá Nation yìí, is a pity wípé ọ̀pọ̀lọpọ̀ tó rìn, wọn ò rìn tọkàntọkàn. It's a pity wípé ẹ̀tàn ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n gbé wọnú ìrìn àjò Yorùbá Nation yìí. Àwa ò dẹ̀ mọ̀. Nígbà tá a ti ń gbọ́ Yorùbá Nation, Yorùbá Nation, a ti believe pé yes, gbogbo wa à ń lọ síbì kan náà ni. Not until táwa bẹ̀rẹ̀ sí ní rí wípé ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tọ́pọ̀lọpọ̀ wa ń lọ. In fact, láàárín àwa tá à ń pe Yorùbá Nation yìí, àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé ti Tinubu ni wọ́n ń ṣe tó sàn jù wá lọ. Àwọn ẹ̀dá kan wà láàárín àwa tá à ń ṣe Yorùbá Nation yìí, ẹ má jà tanra wa jẹ, wọ́n worst ju àwọn tí wọ́n ń tẹ̀lé Tinubu táwọn fúnra wọn ń bú lọ. Wọ́n worst ju àwọn olóṣèlú lọ. Yeah, àwọn míín wà tá a rán wọn wá láti wá da struggle èrú. Àwọn míín wà wọ́n ránra wọn wá. Àwọn míín dẹ̀ wà tó jẹ́ wípé olóṣèlú ló rán wọn. Agreed. But àwọn míín wà tó ń ṣe Yorùbá Nation yìí tó lóṣèlú kankan ò rán wọn, tó jẹ́ pé àwọn ni wọ́n rán ara wọn wá, tó jẹ́ pé wọ́n worst ju Tinubu lọ. Story wọn kò mú yes yes, kò mógo dání. Story wọn ó bitter tá ò lè má kà. Yeah. So number one thing tí mo fẹ́ ká kọ́kọ́ mú jáde láàárọ̀ yìí ni wípé ní program tèmi o, ẹ ti mọ̀ pé mi ò lọ́gàá, mi ò dẹ̀ lẹ́ni tí mo tẹ̀lé. Gbogbo ẹni tó ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá ni mo gbà fún. Àwọn èèyàn wà nínú Yorùbá Nation yìí tó jẹ́ pé àwọn ló da plan Ọlọ́run rú. Plan tí Ọlọ́run ní fún Yorùbá Nation, àwọn ló dàrú. Plan tó dẹ̀ tún sì wà ńlẹ̀ fún Yorùbá Nation, àwọn ló ń gbìyànjú láti frustrate ẹ̀ pé kó má lè work. Therefore, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ lè expect kí èmi àti wọ́n jọ ṣe, because bàtà bá sọ pé à ń lépa nǹkan, tá bẹ̀rẹ̀ sí ní bára wa jà, aláfẹ́ kí Yorùbá dúró, àwa lọ sá sórí social media, à ń pariwo Yorùbá Nation bẹ́ẹ̀, àwa bẹ̀rẹ̀ sí ní fi aṣọ ọ̀dọ̀tí ara wa, àwa ń gbé jáde fáyé. So ẹ máa ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣe kínní ló jẹ́ wípé wọn ò ní concept látilẹ̀. Ìwọ tó o bá ní concept fún ìran Yorùbá, concept ẹ ló máa tẹ̀lé. Brother kan bá mi sọ̀rọ̀ lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ó ní ṣèbí kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀, ó ní ṣèbí OPC ṣáwà. Brother yẹn ní ṣèbí kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀, ṣèbí ẹgbẹ́ Fọ̀lúmọ́ wà. Ṣèbí kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀, ṣèbí wọ́n ń ṣàgbẹ́kọ̀yà. Ṣèbí kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀, ṣèbí wọ́n ń ṣe kí ló ń porúkọ ẹ̀, àwọn tó wà ń bàdàn tó pọ̀ ń bàdàn yìí, Àmọ̀tẹ́kùn, thank you. Ṣèbí kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀, ṣèbí wọ́n ń ṣe So Safe. Ṣèbí kí Yorùbá tó bẹ̀rẹ̀, ṣèbí Yorùbá náà ń ṣe VGN.
Kò possible kí wàhálà ṣẹlẹ̀ kí wàá ní pé torí pé mo wà ní VGN tí mo dẹ̀ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí mi kì í ṣọmọ àlè, apá kan Ọ̀yọ́, apá kan Ẹ̀gbá, apá kan Ṣókótó, apá kan Ìlọrin, ṣùgbọ́n tí mo mọ̀ pé ọmọ Yorùbá ni mí nítòótọ́, màá defend ìlú mi. Ṣe rí number one problem tí a fún ọ̀pọ̀lọpọ̀ tó ṣe Yorùbá struggle yìí, òun ni wípé ká máa sọ pé we are no more Nigeria, ká máa sọ pé we are fighting one Nigeria. You are fighting one Nigeria, but what is your proof that you deserve to fight one Nigeria? What are the attitudes you put up? What are your charity? What are your foundation that shows that you are truly against one Nigeria? It doesn't show. It shows that you are just worse than one Nigeria. Because there are so many people in one Nigeria that they are doing well. There are so many people in one Nigeria that they are far better than most so-called Yoruba nation. There are so many people in one Nigeria that they are far better than many people who are calling for self-determination, both in Biafra land and in Yoruba land. When you say you want to do something, you cannot control your mouth. You say you want to do something, you cannot control your attitude, your anger. You say you want to do something, you cannot control your emotion. And you are calling for self-determination. It means when you derive your expected want, when you derive, when you get to your destination, when you get that particular self-determination that you are aiming at, it simply means you will do worst. Let's call a spade a spade. A ti mọ̀ wípé Yorùbá máa padà dá dúró ni. We all know that the time will come, Lord Almighty himself will make Yoruba to stand out. It's not what anybody can do, because for now, many people are in diversified institution. There are so many people today, they follow Baba Tinubu. There are so many people today, they follow Afenifere. They are Yoruba, they say they are Afenifere, and they are now with Obi. There are many people today, they say yeah, they are Yoruba, but the way they behave, it shows that they are against Yoruba. Now, coming back to what is going on on the Yoruba struggle, I want to bring out some little information for us this morning. We have the version of Baba Akintoye. Baba Akintoye version, they tried their best to get Baba Majasola as their warrior. We thank God and we clap for them. We have the version of those who are Baba Iba Gani Adams. Iba Gani Adams, they have their version. And they have many warriors. We clap for them. Mama Onitiri section come. When Mama Onitiri section come, they have their version. But they come with adequate challenges. But nevertheless, there is another challenge for them also. They have come to challenge many things, which is very good. But they too, they have a little challenge that they have not settled up till now. And what is that challenge? Do you know that challenge? The challenge is that of security. Land security. They don't have land security in Onitiri camp. Àwọn ọmọ màmá Onítìrí, wọ́n pójú òṣùwọ̀n, wọ́n gbìyànjú, wọ́n tayọ lórí ayélujára, wọ́n tayọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n ṣá o, wọn ò tí ì tayọ lórí ètò ààbò fún ilẹ̀ Yorùbá. So èmi máa máa pariwo lórí ẹ̀.
Wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe àwọn iṣẹ́ kan underground tó lágbára. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan lè níyì. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lénìí náà ni wípé kíni o, àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, kó má bàa di pé ó rí àkọlù òjijì. Àwọn iṣẹ́ tí àwọn ọmọ màmá Onítìrí ń ṣe, kó má bàa rí àkọlù òjijì, òun ló yẹ kí n jáde láàárọ̀ yìí. Ẹ má gbàgbé, àwọn version màmá Onítìrí, wọn ò ní problem pẹ̀lú bàbá Tinubu o àtọ́. Wọn ò ní problem pẹ̀lú wọn Nàìjíríà. They just come and they said they are going. Wọn ò dẹ̀ jà. They believe in paperwork and they are doing their best. But there are some people that they are saying àwọn màmá Onítìrí pé irọ́ ni wọ́n ń pa. There are some people that they are saying àwọn màmá Onítìrí, wọn ò níbi tó ń kó èèyàn kankan lọ. Okay, in fact, àwọn kan tiẹ̀ sọ wípé wọn ò jẹ́ new, pé wọn ò wà recognize. Okay, organization tí ò bá wà recognize, mo fẹ́ kí ẹ mọ kinní kan lé ní, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tí organization yẹn tó bá ní problem pẹ̀lú government, wọn ò lè bọ́ ń bẹ̀ o. Ẹ jọ, ẹ bá mi jẹ́ kí gbogbo àwọn tó ń sọ pé ẹ Onítìrí gbá, Onítìrí àwo, Onítìrí ṣe ìkòkò bàbá aṣáṣùn, ẹ bá mi pè wọ́n súnmọ́lé, ẹ bá mi pè wọ́n súnmọ́lé. Gbogbo àwọn tó bá ń sọ wípé ṣé kí n invite yín ṣe lọ́rọ̀ ẹ sọ, gbogbo àwọn ènìyàn sọ wípé camp Onítìrí ò dáa, camp Onítìrí ṣe kinní kan, camp Onítìrí ò jẹ́ ní o, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, ṣé ẹni tí ò lápá, ṣé ẹni tí ò lórí, ṣé ẹni tí ò lẹ́sẹ̀, ṣó ń lọ sọ́jà? Ìtumọ̀ ìyẹn ni pé tí àwọn ọmọ màmá Onítìrí, tí organisation wọn ò bá jẹ́ ní fún ilẹ̀ Yorùbá, bó ṣe lọ ṣe occupy lẹ́kọ̀ọ́ táwọn ọlọ́pàá dẹ̀ kó wọn yẹn, mo fẹ́ sòótọ́ kan fún yín láàárọ̀ yìí, tí wọn ò bá rí document kankan tó back wọn, tí wọn ò bá rí wọn, number one, wọn ò ní rí surety. Tí wọn ò bá jẹ́ ní àwọn èèyàn 10 ńgbà tá a bẹ̀rẹ̀ sí ní pariwo lé wọn pé àwọn èèyàn 10 wọ́n tún ti kú ẹni 10 lọ, wọ́n tún ti ṣe báyìí fẹ́ni 10 o. Ńgbà tá a bẹ̀rẹ̀ sí ní pariwo lé wọn pé wọ́n ti kẹ́ni 10 lọ, wọn ò ní rí ẹni, wọn ò ní rí lọ́ọ̀yà, wọn ò ní rí ẹnì kankan dúró fún wọn láti gbèjà wọn, wọn ò ní lè gbà wọ́n kúrò ní kóòtù yẹn. Ṣẹ́rí òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ wọn. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ní organisation màmá yẹn ò rí, àwọn 10 tí wọ́n kó yẹn, wọn ò tí ì ní fi wọ́n lẹ̀, wọn ò tí ì ní fi wọ́n lẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kínní kan, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ pé màmá yìí ò jẹ́ ní igbá kan àwo kan ìkòkò bàbá ṣàsùn, no problem, but mo fẹ́ kẹ́ mọ̀ kínní kan láàárọ̀ yìí. Ǹjẹ́ mọ̀ wípé most of you, ẹ ò níbi tẹ́ fẹ́ yà sí báyìí? Most of ẹ̀yin tẹ́ ń sọ wípé màmá Onítìrí ò dáa, nǹkan tí màmá Onítìrí gbé dání kò jẹ́ ní o, most of you tẹ́ ń sọ̀rọ̀ yìí, ibo lẹ fẹ́ yà sí gangan náà nínú ọ̀rọ̀ Yorùbá yìí? Because lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí bàbá Tinubu wọn ò sùn. Àwọn tí bàbá Tinubu ò sùn, wọ́n ń ṣiṣẹ́ kárakára 24/7, wọ́n dẹ̀ ń ṣara wọn jọ, wọ́n dẹ̀ ranra wọn lọ́wọ́. Mi ò wá lè sọ ò bóyá àwọn tí bàbá Tinubu camp náà lè fẹ́ lọ join, but èmi sì ń rí àpẹẹrẹ wípé àwọn ọmọ bàbá Tinubu gan, wọn ò gba títí Yorùbá, wọn ò gba ti Yorùbá nation, sorry to say. And tó bá ṣẹlẹ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń sọ pé màmá Onítìrí pé kò jẹ́ níwì, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ pé lótìtọ́ ni pé kò jẹ́ níwì, ṣe mọ ewu ńlá tó wà lọ́rùn gbogbo ẹni tí ó ti jáde fún Yorùbá nation ṣá? No, ṣe mọ ewu ńlá tó wà lọ́rùn gbogbo ẹni tó ti jáde fún Yorùbá nation? Because we need to talk.
Ó ní orúkọ tó máa ń perú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ o. And up till now, gbogbo aláṣẹ ń retí wípé ìrìn àjò tí àwọn bàbá wa, bàbá Akíntóyè, tí wọ́n lead, gbogbo wa là ń retí pé ọ̀rọ̀ eléyìí kì í ṣọ̀rọ̀ ìjà, kì í ṣọ̀rọ̀ èébú, kì í ṣọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ òdì síra wa. Ìrìn àjò tí wọ́n lead níbi tó bá dé yìí, àwọn ọmọ Yorùbá ń béèrè wípé, bàbá, kí ni validation authority wo ló gbé wa jáde, certificate wo ló gbé wa jáde pẹ̀lú nǹkan tẹ́ pè wá sí? Bí mo ṣe ń gbọ́, wọ́n ní bàbá Akíntóyè pé wọn ò tiẹ̀ rí ọ̀rọ̀ yẹn tí ì dáhùn up till now. Wọ́n ní ìdí nìyẹn tí bàbá Adéníran náà tí wọ́n fi láwọn fẹ́ step out, páwọn àwọn ò rí kíní as a clear vision. Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó yẹ kí àwa èèyàn ká fura sí, but ìfẹ́ àfẹ́jù kì í jẹ́ ká lè sòótọ́ ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa ń prefer kó tanra wọn jẹ, ọ̀pọ̀lọpọ̀ máa ń prefer kó para wọn, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń prefer pé kí àjálù kó ṣẹlẹ̀ sáwọn because of ignorance, ju pé ẹ jẹ́ ká tọpinpin ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ló fi jẹ́ kí èmi ń tọpinpin ọ̀dọ̀ bàbá Akíntóyè, mo dẹ̀ ń tọpinpin ọ̀dọ̀ màmá Onítìrí. Ṣùgbọ́n nínú pínpín tí mo tọ̀, mo rí wípé side àwọn màmá Onítìrí yìí, wọ́n tún wà organize díẹ̀ o. Mi ní parọ́ fún yín o. Ẹ lè máa bú wọn, ẹ lè máa ṣépè o, ẹ lè máa ṣe nǹkan tó bá wù yín, ẹ lè bú èmi náà. It doesn't matter níbi tọ́rọ̀ dé yìí, because à ń pariwo Yorùbá, Yorùbá, Yorùbá. Kí ni kókó Yorùbá tá à ń pariwo? Ibo ni Yorùbá dúró dé? Ibo ni Yorùbá báṣẹ́ dé? Ó dà pé brother yẹn ti wọlé o, brother Sunday Adébánjọ. Jogun omi bàbá, kí ló type láàárọ̀ yìí? Iye ẹni tó bá ṣe lórí òdodo tí kò ṣe láì. Ok, ẹ jẹ́ ń gbé bàbá yìí wọlé. Ṣé mo lè rí ń gbé wọlé báyìí? Mo fẹ́ wò ó, ṣé mo lè add bàbá ìṣá ká tiẹ̀ jọ sọ̀rọ̀ díẹ̀ láàárọ̀ yìí? Mo fẹ́ gbóhùn yín. Ah, ṣáwọn ni mo add? Sunday Adébánjọ, Sunday Adébánjọ, ọmọ Adébánjọ, Sunday Adébánjọ. Ṣé mo rí wọn gbé wọlé láàárọ̀ yìí? Ṣé ti wọlé? Ah, ọ̀tọ̀ tó lójú tí mò ń wò yìí, ẹ gbà mí o. Ẹ jẹ́ n mú kó nà. Ojú Sunday Adébánjọ kọ́ yìí, mo mójú wọn. Mr Sunday, mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mi ò fẹ́ dá ọ̀rọ̀ àárọ̀ yìí sọ. Mo fẹ́ kí Mr Sunday Adébánjọ, mo fẹ́ kẹ́yìn náà wọlé. Ẹ̀yin tọ̀hún yẹn náà, ó dàbẹ́ ni pé àwa tá a wà nínú oko, tá a wà nílé, ó dàbẹ́ ni pé oko lẹ́gbàá, abúlé lẹ́gbàá pa wá. Èmi dẹ̀ wà òkè pẹ̀lú ẹ̀. Ará abúlé ni mí, mo gbà. Mo like ẹ̀ bá ṣe wà lábúlé yìí. Ṣùgbọ́n ará abúlé náà máa ń padà ṣògo tó ju ti ará èrò ìlú ọba lọ. Wàrà Sunday Adébánjọ lè wọlé. Mo rò pé fẹ́ sọ̀rọ̀ ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Nàìjíríà, ta lẹni tẹ́ ẹ rí tó wà nípò àṣẹ tó jẹ́ ọmọ Yorùbá? À ń tanra wa jẹ díẹ̀díẹ̀ o. Ta lẹni tẹ́ ẹ rí nípò àṣẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá? Ṣé lè sọ ẹnìkan? Oye, bàbá làwọn drive. Okay, and drive ni, kò sí problem. You are welcome, sir. Ẹnìkan ṣo tó dẹ̀ tún lọ sípò àṣẹ, òun ni bàbá wa tí wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ challenges. Wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ challenges pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá kò tiẹ̀ ń fẹ́ gbọ́ orúkọ yẹn rárá. Wọ́n ready àti pààyàn tó bá gbọ́ orúkọ yẹn pẹ́rẹ́, wọn ò like ẹ̀. Bọ̀ kò sí nǹkan tá a lè ṣe sí.
Kò sí nǹkan tá a lè ṣe sí. Èmi ò kì í ṣọ̀tá Òbí o, kódà mi ò kì í ṣọ̀tá Àtìkù. I'm not a politician, but the little one I am saying, the little one I am saying, gbogbo wa la mọ̀ yìí pé ara ń ní èèyàn nílùú Nàìjíríà, gbogbo wa la mọ̀, àjọ wà ń bẹ̀ ni. But with what I am saying, èmi ò tiẹ̀ gbórúkọ, mi ò gbórúkọ Òbí rí. Wọ́n ló ti ṣe governor rí, a ò feeling party ẹ̀, but àwọn aráàlú òyìnbó, àwọn aráàlú Òbí, wọn ò lè sọ pé àwọn ò rí ọwọ́ ìjà Tinubu nígbà tí Tinubu jẹ́ governor. Tẹ bá lọ gbé non performer wọlé tó jẹ́ pé àkànmárẹ́ ní díẹ̀díẹ̀ ni. I'm sorry to be saying this, ẹ má bínú o. Tẹ bá lọ fi action man sílẹ̀, tẹ lọ gbé non performer wọlé tó kàn máa máa rẹ́rìn díẹ̀díẹ̀, á kàn máa rẹ́rìn. Gbà tó bá rí nǹkan tó ju ìyá ẹ̀ lọ, tó bá rí nǹkan tó ju bàbá ẹ̀ lọ, á bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Tẹ bá lọ gbé wọlé, ẹ rógo. Mò ń gbọ́n sìn wípé ṣé mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation ṣe ló mórí, ó mórí wọlé, ká má tọ̀nà àjẹ́, ó mórí wọlé, but àwọn tí màwọn onítìrí wọ́n sì ń forge ahead díẹ̀, wọ́n sì ń sọ̀rọ̀, wọ́n sì ń ṣe program, wọ́n dẹ̀ sì ń sọ pé ẹ̀yin lẹ ò gbà pé àwa ní document, àwa ní document. In fact, wọ́n ń ṣàdúrà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bá àdúrà wọn máa pé 10 léni. So gbogbo ọ̀nà ni wọ́n fi ń ṣò wípé Yorùbá struggle ó ń continue ní side màmá yẹn, but ní àwọn side tó kù, àti Àgbẹ̀kọ̀yà o àti OPC o, ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀nà tí wọ́n ń gbà. Mo dẹ̀ ṣàkíyèsí pé àwọn side tó kù náà, ọ̀pọ̀lọpọ̀ wà ń bẹ̀ tó jẹ́ wípé business ni wọ́n fi ń ṣe. Even ní Yorùbá Nation, àwọn kan wà tó jẹ́ pé wọ́n làálẹ̀ ni, wọ́n ní nǹkan kan tó ń ṣe, wọ́n ní nǹkan kan tó lè ṣe. The only thing tó lè ṣe ni pé a fẹ́ lọ sínú igbó, a fẹ́ a nídìí kinní kan o, a fẹ́ ṣe kinní kan o, ẹ̀ àwọn warrior wà níbì kan. Warrior wo ló wà níbì kan tá ò rí? Ẹ̀ wọ́n ní ká má gbójú jáde ní warrior gbọ́dọ̀ gbójú jáde. Ṣó lè ní ẹni? Ṣó lè? Are you a criminal or you are an activist? Are you a criminal or you are an activist tó fi gbọ́dọ̀ rójú ẹ̀ ń ta? Tó bá jẹ́ pé warrior tó tọ́ ni ẹ, tó jẹ́ pé yes, jagunjagun títí ẹ, kì í ṣe pé òun jagun, òun pẹran jẹ, òun jagun, òun pawó sápò, ó lẹ́ni tó ń ṣiṣẹ́ fún, tó yẹ pé fúnlẹ̀ Yorùbá ló jáde fún, ó yẹ kí wọ́n lè mọ̀ ẹ́ pé ẹni yo ilẹ̀ Yorùbá ló ń torí ẹ̀ jáde. Kì í dédé jà, kì í dédé bínú, ọmọ àlè ló ń fà á. Ohun tó bá ń kó jà, kó lùyàn pa àbí kó ṣèyàn léṣe, ó ní láti jẹ́ pé tó bá dé kóòtù, òun ló máa jàre. Irú àwọn táwa ń wá nìyẹn. Kì í ṣe ìwọ tó máa sọ pé jagunjagun ní mí, ẹ má jẹ́ ọ̀rọ̀ mi, jagunjagun rọ̀wù ni ẹ gbẹ́nu sọ̀hún. If you are a true comrade, if you are a true combatant, bá a ṣe sọ pé màmá Ṣọlá kò gbọdọ̀ kú jẹ́ jagunjagun tó, ṣé wọn ò máa gbójú jáde ní? Ṣẹ́yìn máa sọ pé ẹ̀mójú Ṣọlá kò gbọdọ̀ kú tẹ́ bá rí wọn? Tẹ́ bá rójú wọn, tẹ́ bá tẹ́ tí n bá sùn lójú oorun, tí n bá rí fọ́tò, tí n kàn rọra rí smiling tí wọn yẹn báyìí, màá mọ̀ pé Ṣọlá kò gbọdọ̀ kú ni. Lóòótọ́ wọn máa ń ṣe voice ju fídíò lọ, but amójú wọn. This time around, ó yẹ kó ní kálukú náà lè sọ̀rọ̀ ni. Ẹ má gbójú jáde, ẹ má jáde síta, ẹ má farahàn, ẹ má jọ rí yín. Ok, kí ni kó kó nǹkan tẹ wá torí ẹ gbójú sápamọ́ fódìdí ọdún 3? Ariwo ló kàn lọ bùbá. If you know you have a message, if you know you are a voice to your generation, you will come out and speak. This is the foundation of God. This is the plan of God. This is the way of God for us. We may be sinners, it doesn't matter. We may not be perfect, it doesn't matter. We are not excellent, it doesn't matter. We are not completed yet, it doesn't matter. But we keep pressing forward. We keep going. Let us see the proof that you are pressing forward. Let us see the proof that you keep going. That's all what I'm after. Irọ́ ti pọ̀ jù. Nísìnyí báyìí sìn, bàbá tó tún jáde náà, táwọn náà jáde tán lọ́dọ̀ tiwọn pé whatever you call me, ọmọ Yorùbá ni mí, Yorùbá ló kàn, mo fẹ́ gbà fúnlẹ̀ Yorùbá. Bàbá Tinubu ò gbowó fún mi o. Kódà gbogbo àwọn warrior wọn ní íńtánẹ́ẹ̀tì, wọn ò trust mi, kò sí tó pè mí rí, but èmi dúró fún ilẹ̀ Yorùbá àti ọmọ Yorùbá olótìtọ́ tó lè ṣe. Olótìtọ́ kan ò sí o, àfọlọ́hún, but ẹni tí ó bá dúró wípé kọ́ tiẹ̀ gbúrò Yorùbá náà lókè, gbogbo wọn lèmi ń bá lọ. Jẹ́ ń lérò, jẹ́ ń legún, thank you. Ó bá mi lára mu. Ẹ dúró sórí fence, thank you. Ìwọ bọ̀bọ̀ yìí, àmọ́ tó ń ṣe, thank you. Irú wòlíì wo ni tí? Thank you.
Ọmọ màmá Onítìrí ní thank you. Àbúrò Ìgbòho ní thank you. Gbogbo ìtẹ́ bá sọ ló bá mi lára mu, but I remain myself, I be myself, I will not lose focus. Mo mọ̀ dí tá a ṣe pè mí, mo mọ nǹkan tá a torí ẹ̀ gbé mi dìde, mo dẹ̀ mọ bí tá a rán mi sí, mo dẹ̀ mọ àwọn tá a rán mi sí. That is all, that is all. Lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, ẹnìkan ṣo tó tún dúró fúnlẹ̀ Yorùbá lókè, yálà ẹnu ń kún, yálà ó lọ́ta, yálà wọ́n ń bàjà, kò sẹ́ni tí ò lọ́ta, kò sẹ́ni tí ò bàjà, ẹnìkan ṣo yìí náà ni bàbá Tinubu. Bó ṣe wá jẹ́ pé òun ni bàbá Tinubu tó yìí náà, ǹjẹ́ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan ti ní kò ní wọlé, kò ní débẹ̀. Mo ti sọ ìgbà tí mo sọ ń gbà yẹn, àwọn kan ń béèrè lọ́wọ́ mi pé, ah, kí ló dé, ṣé mi ò like bàbá Tinubu ni? Mo sọ fún yín pé ọlọ́rọ̀ mi nìyá kìsẹ́ẹ̀tì. Màmá kò ní gbà, màmá sòrò tù, màmá báwo lẹ́yìn fẹ́. Ọlọ́rọ̀ mi gidi ni wọ́n, a máa ń pera wa dáadáa. Ohun tó dẹ̀ concern màmá jù lọ́wọ́ yìí ni pé ọ̀rọ̀ bàbá Tinubu bó ṣe máa débẹ̀. Ohun tó dẹ̀ concern mi tèmi jù ni pé bí Yorùbá ṣe máa nísinmi. Èmi dẹ̀ máa ń sọ, tó bá jẹ́ pé kí bàbá Tinubu débẹ̀ ni Yorùbá fi máa nísinmi, may God be it, may it be so, may God permit it. But ohunkóhun tí ò bá ti ní gba Yorùbá láàyè láti lè ṣe rere, ohunkóhun tí ò bá ti ní gba Yorùbá láàyè tó máa pa bàbá Tinubu gan lára, Ọlọ́run má gbà láàyè. That is my own standing point. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ sòótọ́ kan fún yín. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ǹjẹ́ mọ̀ yìí pé 500 lawyers ló ti wà ńlẹ̀ láti contend against baba Tinubu? Wọ́n ìbẹ̀rẹ̀ case o, but 500 lawyers ti wà ńlẹ̀ wípé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. A dẹ̀ ń gbọ́ pé gbogbo ìgbà tọ́rọ̀ bá ti kan Yorùbá, làkàrà máa ń tú sípò, ló máa ń diṣu atayanyan. À ń gbọ́ pé gbogbo ìgbà ìyẹn pẹ̀lú nǹkan tí mi fi wò wípé ẹ dúró, ẹ dúró, tí Yorùbá tiẹ̀ ní ṣe dáadáa. Àwọn kan ní clone, agreed, kó tiẹ̀ wá jẹ́ clone, ṣe borúkọ Yorùbá ṣáà ní clone yẹn. Tí Yorùbá ẹ̀ tiẹ̀ ṣe jẹ́ kó tiẹ̀ débẹ̀ náà, ṣe bí ìyẹn ò stop nǹkan táwa ń ṣe gẹ́gẹ́ bí Yorùbá struggle? Ìyẹn ò dí wa lọ́wọ́ náà. Ohun tó bá mú kí Buhari wà ń bẹ̀, kán sì máa ṣe Yorùbá struggle. Tí Tinubu bá wà ń bẹ̀, Yorùbá struggle náà máa continue. Ọlọ́run ẹ̀yìn, ẹni tó bá ti dúró tán, kò sí nǹkan tó lè dá dúró. Àwọn nǹkan tó yẹ ká máa rán kọ́ làárọ̀. Ẹ wo àwọn mọ́tò àjèjì, àwọn mọ́tò àjèjì tó ń wọlé yẹn sìn, a ò béèrè. Ẹ ṣàkíyèsí pé ìgbà tó fẹ́ dìbò yẹn, irú àwọn mọ́tò ńláńlá yẹn náà wọlé, but lójijì a ò mọ ibi tí wọ́n gbà, a ò mọ bó ṣe disappear, a ò mọ bó ṣe rá wọ́n rá máyé, wọ́n parẹ́ bí iṣó. Bọ̀bà tí ìdìbò tó kù ọ̀la, wọ́n jáde tán, wọ́n tò sí títì, wọ́n jẹ́ kó yé yín pé nǹkan wà ńlẹ̀ o, kó ní kálukú tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Lọ́jọ́ ìdìbò àárí wọn, àwọn díẹ̀ la rí ń tanu wọn. Lẹ́yìn ìdìbò, àmọ́ ibi tó parẹ́ sí. Òjijì ń sìn, a tún ti gbọ́ pé àwọn kan tún ti dé, wọ́n láwọn UN, àmọ́ nǹkan tó wá ṣe. Gbogbo àwọn nǹkan báyìí lèmi bí lè po yẹ kí Bọ́lá Ahmed ẹkú jọ mẹ́ta mà. Gbogbo àwọn nǹkan báyìí lèmi rò pé ó yẹ kí ọmọ Yorùbá, ó yẹ ká máa ronú ẹ̀ lọ́wọ́. Àwa pinnu àwa yẹlẹyẹlẹ. Ẹ̀ àwọn kan láwọn Afẹ́nifẹ́re, àwọn tí bàbá Adébánjọ, àwọn kan ní ẹ bàbá Tinubu, àwọn kan ní ẹ ti Ọbásanjọ́ làwọn, àwọn kan ní ẹ ti Yorùbá Nation làwọn, àwọn kan ní ẹ yé tẹ̀kínní yẹn má tẹ̀ kankan mẹ́yẹn, àwọn kan ní ẹ títí tani bàbá tó tẹ̀ tún pé nà bàbá Tinubu, bàbá Adébánjọ, bàbá Adébánjọ l'Afẹ́nifẹ́re, bàbá Tinubu ní APC, bàbá Ọbásanjọ́ wọn Nàìjíríà. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. But èmi mú ìmọ̀ràn wá fún gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ tá a wà yìí pé ìyẹn kọ́ ló kàn. Bí ó ṣe pé kí ni kí la fẹ́ ṣe tílẹ̀ Yorùbá fi máa dáa. Then tí a ò bá sí nípò àṣẹ, tí a ò bá sí nípò agbára lókè, a lè rí agbára lò nísàlẹ̀. I want you to know that tí a ò bá rí agbára lò lókè, a ò lè rí agbára lò nísàlẹ̀.
Ewu ńlá dẹ̀ ń bẹ nínú pé kéènìyàn má value èdè ìlú ẹ̀. Kéèyàn má lè sọ èdè ìlú ẹ̀ is a big problem. You can't speak your tribal language, your dialect. You don't have a logo nìyẹn. You don't have a version. You are not genuine. Elédùmarè ò ní pa wá sáyé. Mo ṣàlàyé fún àǹgbà kan nípa àwọn igi àràbà. Ìlúkìlú tó bá ti ní igi àràbà tó bá pé 20 years, tó dẹ̀ sì ń ṣàdúrà ní díẹ̀, ẹnu ọ̀nà ńlá ni fún ìlú yẹn, ààbò ńlá ni fún ìlú yẹn. Ìlúkìlú tẹ́ bá dé, tẹ́ bá ti rí pé oríta tó yẹ kó fi jẹ́ mẹ́ta, ó pé méje, ó ń pé mẹ́rin, ó ń pé márùn-ún, tí ò ń ṣe mẹ́ta, ọ̀nà yàrá ńlá ni, ìrìnàjò ńlá ni, ó di méjì. Ìlúkìlú tí ẹ bá dé, tí ẹ bá wọ igbó ìlú yẹn, tí ẹ bá rí wípé òkìtì ọ̀gán tó wà ń bẹ̀ ó ga tó ilé, ó dàbí àti bàbà, ìyàrá àṣẹ ńlá ni ní ìlú yẹn. Gbogbo àwọn Mecca, Medina, gbogbo àwọn Jerusalem tá à ń lọ yìí náà lọ ní gbogbo kínní, wọ́n dẹ̀ value ẹ̀, wọ́n dẹ̀ ń lò ó, and they are seeing the light and they are sending the light to the world. Nípasẹ̀ bẹ́ẹ̀, ó dàbẹ́ ni pé ọwọ́ wa superior to us. They are not superior to us. They maintain what they have. So what I'm saying now is that let us learn how to maximize what we have. The first thing ni pé ṣé o dára ẹ mọ̀, ṣé o dá ilé ẹ mọ̀, ṣé o mọ̀lú ẹ, ṣé ẹ sì lórísun, ṣé ẹ sì lágbolé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ò lágbolé mọ́lé ni, tẹ́ wá lọ sí London, tẹ́ lọ sí America, tẹ́ lọ sí Germany, tẹ́ lọ ń form agbolé, ó léwu, ẹ̀ ń tọra yín ni o, ẹ̀ ń dúra yín tán nìyẹn o. Ẹ gbọ́dọ̀ ní agbolé. Tó bá jẹ́ pé ìjọba wọléwọlé ti wo, send owó sáwọn tó bá lè send owó sí nílé, jẹ́ kí wọ́n kọ́ bòmíì, because tí èèyàn ò bá ti lórísun, irú wọn ló ń padà wá dẹranko jẹléjẹlé, tó ń dẹranko jẹmọ̀jẹmọ̀. Èmi máa sòótọ́ fún yín o. Ẹni tí ò bá ti ní orísun, ẹni tí ò bá ti ní orísun, ó léwu. Kó mẹ́. Ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá tí ò bá ti ní orísun, ó léwu. Irú wọn, wọn kì í délé tó bá kú. Wọn á ní bó o bá délé kó kílé, tó o bá dọ́rọ̀ ọ̀nà kó o kérò ọ̀nà. Irú wọn ò kì í rí èrò ọ̀nà kankan o, torí pé kí ni? Àtayé tí wọ́n ti wà, tí wọ́n ti ń lọ, ló ti jẹ́ pé wọn ò rí bì kankan tí wọ́n ń lọ, wọn ò rẹ́nì kankan bá wọn rìn. Sẹ́ni tí wọn ò réèyàn bá rìn ló máa lóhun dé ọ̀nà, ló ń kérò ọ̀nà. Gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń ṣe, tẹ̀ ń fara na ọmọ Yorùbá, tẹ̀ ò jẹ́ kọ́kàn wọn balẹ̀ láti wá tún orísun wọn ṣe, láti wá tún orírun wọn ṣe, tẹ̀ jẹ́ kó rántí ilé, gbogbo yín pátápátá, ẹ̀ ní délé, ẹ̀ dẹ̀ ní bá èrò lọ́nà. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún wa nípa èdè. Àwọn tí wọn ò mọ èdè, tí wọn ò value èdè ìlú wọn, àwọn ẹ̀dá tí wọn ò value èdè ìlú wọn, mo fẹ́ sọ àwọn kan fún wa nípa wọn láàárọ̀ yìí. Mo fẹ́ sọ àwọn kan fún wa nípa wọn láàárọ̀ yìí. Àwọn èèyàn kan ló ń lọ, wọ́n ń travel ni. Bó ṣe wá ń travel, wọ́n wá débì kan, wọ́n rí signboard kan. Ìgbà tí wọ́n rí signboard yẹn, nǹkan tó kọ síbẹ̀ ni pé, "Be careful, exceeding this point causes fire danger ahead." Ó túmọ̀ sí pé ẹ ṣọ́ra o, tẹ́ ẹ bá kọjá bíi, ẹ máa lọ já sínú ewu iná níwájú o. Ṣùgbọ́n wọn ò dáhùn. Wọ́n débi tí signboard yẹn wà, wọ́n ń wò báyìí, èdè ìlú làwọn yẹn fi kọ́. Àwọn ò dẹ̀ mọ̀ nǹkan tó túmọ̀ sí. Wọ́n kàn wò pé kí làwọn lè kọ́ yìí. Bọ́ ṣe kọjá bẹ̀ nìyẹn. Wọ́n kọjá bẹ̀ tán báyìí, àṣé kò sí bíríìjì nísàlẹ̀. Bọ́ ṣe já sílẹ̀ nìyẹn. Wọ́n já sílẹ̀ báyìí, inú iná ni. Wọ́n jóná, wọ́n jóná, wọ́n run tegun-tegun. Kí ló fà á? Wọn ò gbédè ìlú tó wà. Kò sí iyì nínú kó wà nílùú onílùú. Kò sí òmìnira ń bẹ̀. Ó lè ṣiṣẹ́ ń bẹ̀, ṣùgbọ́n má pẹ́.
Gbégbé ìgbésókò ìwà nǹkan jẹ. Gbogbo ọmọ Yorùbá tó wà lájò tẹ́ ń gbọ́ mi, ohun tó gbé yín lọ, ohun tẹ́ wá lọ, tẹ́ fi lọ, lórúkọ Jésù, láìpẹ́ láì jìnnà ó máa tẹ̀ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń lépa láti ní stay, láti ní green card, láti gba document kan lọ́wọ́ àbí omi, mo gbàdúrà fún yín, ó máa bọ́ sí i. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ilé làbọ̀ sí mi kú. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ sàràkí sàràkí nílẹ̀ Yorùbá, tẹ́ wà, tẹ́ jẹ́ top yìí, tẹ́ wà káàkiri, tẹ́ kì í ṣe olóṣèlú, tẹ́ fẹ́ kí Yorùbá liberate, why tí ẹ ò ṣe lè pera yín jọ? Why tẹ́ ẹ ò ṣe lè ṣèpàdé láàrin ara yín, kẹ́ bára yín sòótọ́ ọ̀rọ̀, kẹ́ fojú olubi wọn láàrin yín, kẹ́ mọ ẹni tó ń ṣèkà láàrin yín, kẹ́ dẹ̀ bá wọn wí? Ewu ńlá ló ń bẹ nínú pé kéèyàn má gbọ́ èdè ìlú tó wà, kéèyàn má jẹ́ ọmọ abínibí ibi tó wà. And all I have to say ó ní pé ó lè wà ń bẹ̀, ṣùgbọ́n fúngbà díẹ̀ ni, fún ìgbà díẹ̀ ni. Tó bá ti tó àsìkò, ó máa padà lọ sílé. Ìmọ̀ràn mi tí mo ní fún wa láàárọ̀ ẹni yìí o, ká tó gbàdúrà ọjọ́ ajé, ẹ má jẹ́ ká criticize ara wa mọ́, ẹ má jẹ́ ká bára wa jà mọ́, ẹ má jẹ́ ká bára wa ṣọ̀tá mọ́, ẹ má jẹ́ ká bára wa yòdì mọ́. Ṣe ni kẹ́ máa ronú pé báwo la ṣe fẹ́ gba àwọn farm wa padà, báwo la ṣe fẹ́ gba àwọn orísun wa padà. Ogun tó ń ja ẹlòmíì, ó dijọ́ tó bá gbé àtùpàdé olórí bàbá ẹ̀ tàbí ìyá ẹ̀, tó bá lọ ṣàdúrà ńbẹ̀, kógun yẹn tó ṣẹ́. Ṣé bàbá tó jẹ́ pé wọ́n ti wú olórí ẹ̀ lọ, wọ́n ti kó gbogbo egungun ẹ̀, wọ́n ti lọ fi ṣoògùn, ṣé yẹn ló fẹ́ sọ pé ó fẹ́ lọ sólórí ẹ̀? Nígbà tó ò bójútó, nígbà tó ò monitor ẹ̀, ó mọ̀ pé ó léwu. Ẹ lọ ṣàkíyèsí dáadáa, ogun tó bá ja ìyá, ó máa padà ja ọmọ obìnrin. Ẹ lọ ṣàkíyèsí dáadáa, ogun tó bá ja bàbá, ó máa padà ja ọmọkùnrin tí ò bá gbàdúrà. A kàn discover pé nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ ni. Ṣùgbọ́n mo gbà ládùúrà fún yín lónìí, gbogbo apáta, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, a máa borí ogun láyé. Ìbáà jẹ́ ogun ìrandíran, ìbáà jẹ́ ogun ìlú, ìbáà jẹ́ ogun ọkùnrin, ìbáà jẹ́ ogun obìnrin, àwa la máa rẹ́yìn wọn. Lórúkọ Jésù, kò ní sú wa, kò ní rẹ̀ wá o, a ò ní ṣílẹ̀tẹ̀. Mo fẹ́ sọ àwọn nǹkan kan díẹ̀ fún wa, ṣùgbọ́n bóyá máa padà wá láti ṣàlàyé ẹ̀ torí àsìkò. Mo fẹ́ kó ní kálukú tún lọ síbi iṣẹ́ ẹ̀. Èní ní ọjọ́ ajé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níbi tẹ́ wà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹgbẹ́ má jẹ́ kó bàjẹ́, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ẹgbẹ́ má jẹ́ kó bàjẹ́ ọmọ Yorùbá, mo gbàdúrà fún yín láàárọ̀ yìí o. Ajé máa pé yín níbi tẹ́ wà, ẹ máa rí bá ti ṣe níbi tẹ́ wà, ẹ máa rí ọ̀nà gbégbà níbi tẹ́ wà. Orúkọ wo ni mò ń rí? Ajayi Patrick Adéyẹmí. Wọ́n máa ti ní kí gbogbo aṣọ́ra nípa orúkọ òyìnbó. Mo gbàdúrà fún yín sà, lórúkọ Jésù Kristi, gbogbo ibi tẹ́ bá dé, ẹ máa máa ja àjà ṣẹ́gun ni. Mo fẹ́ fi orúkọ gbàdúrà fún wa láàárọ̀ yìí. Túndé Oníwà, mo gbàdúrà fún yín láàárọ̀ yìí o. Ibikíbi tẹ́ bá dé láyé, ẹ ò ní rógun àtakò. Ohun tó máa mú ká máa ṣíyàn nídìí láti ibìkan sí ibìkan, lórúkọ Jésù Kristi, nínú ayé yín, ó wọlẹ̀ lónìí. Mo sọ fún wa pé èdìdí wà nínú orúkọ fẹ́ni tó bá mọ̀. Sunday Adébánjọ, mo gbàdúrà fún yín láàárọ̀ yìí, lábẹ́ bó ti lè hùn kó rí, ohun tó máa mú kẹ́ rìnrìn àjò, ìgbà tó bá tásìkò kẹ́ padà wọlé, àwọn nǹkan tẹ́ ṣe kalẹ̀, àwọn nǹkan tẹ́ ti ṣiṣẹ́ fún, tẹ́ ti jìyà fún, tó tásìkò tó yẹ kẹ́ jẹ́ ẹ Tẹ wá débẹ̀ tẹ́ wá ní bá irú àdánwò bẹ́ẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run ò ní gbé pàdé yín. Bọ́láńlé Ahmed, mo gbàdúrà fún yín o. Ohun tó máa ń mú kéènìyàn làkàkà láyé, tí nǹkan rere máa ń tọ́ sí, ìgbà tó bá yẹ ká mú nǹkan rere tó tọ́ sí ká fún lérè iṣẹ́ ẹ̀, tó tún wá bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn, tó ń sọ sítórì fún, tí nǹkan wá ń yí bírí tó ń yí bìrì, mo gbà ládùúà nínú ayé yín, irú ogun bẹ́ẹ̀, ogun Ọlọ́run gbà wọlẹ̀. Alabi Emmanuel, mo gbàdúrà fún yín o, lábẹ́ bó tilẹ̀ òun kórí láyé. Alabi Emmanuel, ohun tó ń jẹ́ ogun kéèyàn bínú kó dẹ̀ fi ọwọ́ rẹ̀ bà nǹkan jẹ́ ní èbúté àṣeyọrí nínú ayé yín, lórúkọ Jésù Kristi, ogun Ọlọ́run gbà wọlẹ̀. Ẹ máa jèrè iṣẹ́ yín láyé, Alabi Emmanuel. Ìlàkàkà yín láyé, ìgbòkègbodò yín láyé, lórúkọ Jésù, kò ní já sófo. Mo sọ fún wa, a máa sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan lórí ìdílé láìpẹ́. Kí ló ń sọ ọmọ ológo di aláìlógo? Kí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ single mother tó fi pọ̀ ju married mothers lọ lẹ́ni, tó ń yẹn ń jà lọ́bẹ̀, tó ń jà lọ́bẹ̀, tó ń jà lọ́bẹ̀? Although many, many of them are happy, but they are not fully happy because of the pain. Mo gbàládùá gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lórúkọ Jésù Kristi, àṣetì kì í bọ́jọ́kọ́jọ́ má yọ, àṣetì kì í bá oòrùn kóòrùn ó má ràn, àṣetì kì í bá òṣùpá lálẹ́ di ọ̀run káyè ó má gbà á. Gbogbo ibi tẹ́ bá dé láyé, àyà gbà yín. Tani Màmá Princess Olúyẹmísí Álímì, oh God, mo gbàdúrà fún yín o. Ẹ gbórin tọkọ fún yín ni wọ́n ní talẹ́ ni mo pè lálábàárò, talẹ́ ni mo tún pè lálábàárín, Màmá Yẹ́misí tó jẹ́ òun gangan ló ń lébi sọ́nà ayọ̀ mi. Ìjọ àríbi níbi ń wọlé o, Èdùmàrè pín wá níyà o. Mo gbàdúrà fún yín lónìí o. Mo sá wọnú ibú Elédùmarè, mo sá wọnú ibi ìsádi àpáta ayérayé ilẹ̀ mìíràn yanrìn. Màmá Olúyẹmísí Álímì, gbọ́ọ̀rọ̀ Olúwa. Àwọn ẹ̀dá wo lẹ bá ṣe tọkàntọkàn ṣùgbọ́n tó jẹ́ pé ẹ ṣe mistake? Mistake wo lẹ dẹ̀ ṣe? Ẹ dàyà dé wọn, bẹ́ẹ̀ ṣe dàyà dé wọn tó lọ́ ṣe yẹ̀yìn gbálẹ̀. Oh God, torí ẹ ṣàbápàdé àdúrà ọjọ́ ajé lẹ́nu wòlíì láàárọ̀ yìí. Màmá, mo gbàdúrà fún yín, gbogbo ibi tẹ́ ẹ ti farapa, ó yá, ẹ lọ gba ìwòsàn. Oh my goodness. Talẹ́ni tẹ́ dàyà dé, talẹ́ni tẹ́ dára lé, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe dàyà dé wọn tó bẹ́ẹ̀ lọ́ ṣe yẹ̀yìn gbálẹ̀. Ó wá fẹ́ kẹ́yìn gan wá dájú débi pé you don't want to send, you don't bloody care anymore. Oh my God. Àparò, oh God, ẹ má jẹ́ kí n lọ lórí gbólóhùn yẹn. Àwọn ayé máa ń pe kíní kan ní àgékù ejò. Ohun tó ń pè ní àmì àgékù ejò lójú ọ̀nà yín, lórúkọ Jésù, ó gbiná sọnù. Àwọn àmì àdàbà, àwọn àmì ẹyẹlé, àwọn àmì ẹyẹ ọ̀kín, ọba láwùjọ ẹyẹ, ẹ ọ̀run kó bẹ̀rẹ̀ sí ní sá, kó máa sàyè yín ká báyìí. Èyí tí mo sọ lé ní ó dàṣẹ o. Ẹ̀dá tó sọ pé òun ò ní jẹ́ ká yọ yín ó kalẹ̀, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun Ọlọ́run kó jẹ́ kó gbé wọn gbìn láàyè. Gbogbo ìlàkàkà yín láyé, ẹ ti gbé ọ̀pọ̀lọpọ̀ lórí sókè, ṣùgbọ́n ṣá wọn ò padà mọ́ fún yín. Oh God, ta ló ní kẹ́ máa rìn ní aginjù ayé, kẹ́ máa já èbúté àṣeyọrí? Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ó yá, ilẹ̀ kó fi wọ́n ṣètùtù òjijì. Bá a ti sọ bẹ́ẹ̀ ló máa rí o, kò ní yí padà. Samuel Marcus, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ò gbọ́dọ̀ jẹun bí ẹrú. Oh my God, Ìwọ tọrọ yóò bá ti jọ tiẹ̀, má ṣàmì o, ṣùgbọ́n tó bá fara pẹ́ ọ̀rọ̀ ẹ, ṣàmì gidi. Èwo ni ká ṣe làkàkà kógo dé, kógo gbérí, kókù díẹ̀ kó tayọ, kógo tún wọlẹ̀? Oh my God, mo gbà á ládùúrà fún yín. Àwọn wo ló dúró sí ìdí àtùpà tó ń tan àtùpà, tó tún ń pa àtùpà léyìn lórí, tó ní tínú àwọn ò bá dùn, inú yín ò gbúdọ̀ dùn, tínú àwọn bá dùn nìkan ní kínú yín ó dùn, tó fẹ́ máa fi ìrìn àjò yín dà yín láàmú láyé? Mi ò lè sọ́jú bẹ́ẹ̀ lọ. Samuel Marcus, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ó yá, àrà Ọlọ́run kó palẹ̀ wọn mọ́ lójijì. Yes, Lord. Orúkọ wo ni? Ṣítù Ọlábísí. Ah, orúkọ ńlá leléyìí o. Mo gbàdúrà fún yín mà. Oh my God, mo gbàdúrà fún yín. Èní lọ́jọ́ ajé, ẹja fi tó kù ṣàdúrà láàárọ̀ yìí. Ṣítù Ọlábísí, mo gbàdúrà fún yín. Ta ló sọ wípé ibi táwọn rán yín dé láyé ẹ ti kọjá bẹ̀, tọ́wá torí ẹ̀ tàka sí yín? Báwo ni kí n ṣe ṣàlàyé ẹ̀ fún yín kó lè yé yín ná? Nígbà tí èèyàn bá sọ pé ókè o, ẹ agreement wa leléyìí o, bá ṣe máa ṣe leléyìí, ẹ dẹ̀ sọ pé ẹ ti gbà, ẹ ti gbọ́. Along the line, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, iṣẹ́ yín yẹn wá ń sáré, ó wá ń tayọ, ó wá ń dá yín dúró, ẹ ò fẹ́ gbọ́, ẹ ò fẹ́ gbà. Oh God, ṣó yé yín ṣá? Ọlábísí Ṣítù, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ̀dá wo ló sọ pé tìpátìkúùkù àwọn ò ní jẹ́ kẹ́ ẹ tayọ? Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ tọ́láwọn akàn jẹ́ kẹ́ ẹ máa sáré lọ ni. Oh God, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ó yá, ilẹ̀ kó mì mọ́ wọn lẹ́sẹ̀. Wọ́n ló ń sáré jù, ìwọ màmá yìí, ẹ̀ẹ́dẹ̀ ìbẹ̀rẹ̀ eré. Wọ́n lẹ̀ ń sáré jù, wọ́n lẹ̀ ń sáré jù. Orí afẹ́fẹ́ la wà, mi ò lè tú, mi ò gbọ́dọ̀ tú ju bí mo yẹn ń tú yẹn lọ, ṣùgbọ́n Ọlọ́run á máa fi yé yín. Lówelówe la máa ń lùlù àgídìgbò. Oh God, ta lẹni tẹ́ ẹ dìjọ́ dòwò pọ̀? Ipò ìyá ló wà ní àbí ipò bàbá? Ipò olólùfẹ́ ní bí ọkùnrin ló wà ní àbí ipò ọmọ? Tó wá sọ pé ìrìn àjò yín yá ju tòun lọ, pé kẹ́ ẹ slow down. Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lójijì, ó yá, kó laná, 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 kó gbiná, kó gbiná, kó gbiná, kó gbiná, kó gbiná, kó gbiná. Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ kó gbiná lójijì. Lily Smith, ah, orúkọ tí ibo la fẹ́ tọ́gbà? Orúkọ wo gangan lórúkọ yín? Lily Smith kì í ṣe orúkọ Yorùbá o, ṣùgbọ́n ẹ gbọ́, kò mátà. Ẹ jẹ́ n sáré gbàdúrà yìí fún yín. Ìgbà tẹ́ bá sa ipá tán láyé, tó bá tó àsìkò kẹ́ wọlé, wọn ò ní tì yín mọ́ta. Lily Smith, ìgbà tẹ́ bá sapá tán, when you have laboured enough and it is time for you to enter the house, they now lock you outside. Mo gbà ládùúrà, irú májẹ̀mú bẹ́ẹ̀ lórí yín, ọ̀run kò fagilé. Láàárín ọmọ bàbá, láàárín ọmọ ìyá, ẹni tó ń jẹ́ Lily Smith yìí, ẹ gbọ́rọ̀ Olúwa. Ọ̀rọ̀ yín dàbí Joseph tí wọ́n ta dànù, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn tó padà lọ dọba. Ṣé ẹ máa lè ṣàmì àdúrà? Lily Smith, àmì ẹ̀dà, mo gbàdúrà fún yín. Ibo láti kọ̀ yín sílẹ̀, ó yẹ ẹ padà lọ síbẹ̀ kẹ́ ẹ lọ tayọ, àṣẹ kó gorí ẹ̀. Àmìdá, àmìdá, ẹ type amen. Oh God, Samuel Marcus, mo tún àdúrà yín gbà lẹ́ẹ̀kan sí. Àmì ni mo tún rí yìí. Ok, Lily Smith, wọ́n ti ṣàmì. Ire yín ò ní dàpínlẹ̀ láyé. Orúkọ olótú táìpù wọlé yìí náà? Makazi laika nọ́sà fáwọ́jì. Bí àṣà bàbá wa Muyideen Bello, bàbá níṣẹ́ torí pé Nàìjíríà ti bàjẹ́, a wà ní ṣe dáadáa mọ́, a ní sọ̀rọ̀ mọ́, a ní wàásù mọ́. Àbá èmi náà sọ sí pé ṣáà wà ní gbàdúrà mọ́. A máa gbàdúrà. Àdúrà ló ń tún ohun tó ti bàjẹ́ ṣe. Gbogbo ẹ̀dá tó sọ pé àwọn ní débi tá a fẹ́ dé, ilẹ̀ jìn mọ́ wọn lẹ́sẹ̀. Ògún wà ń dé Dọlápọ̀. Oh my God, ohun tó ń jẹ́ ògo dé, ẹ̀mí pin lábàzì nájífà jìválì kànákàkà zábíríkìlìkà.
Ó ti bẹ́lẹ̀ ṣe, ẹni yẹn tayọ, ó ṣe fẹ́lẹ̀, ẹni yẹn tayọ, wọ́n lò níbí, wọ́n lò lọ́hùn, ó làkàkà ń bí, ó làkàkà lọ́hùn, gbogbo wọn lọ́dọ̀gá. Ó wá kan tiẹ̀ wípé kóun náà jókòó sórí àga ògo. Ọ ní pé ẹ̀mí pin. Ah, ta lẹni tó bá yín sáìn irú kọ́ńtrákìtì burúkú báyìí? Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ó yá kó gbiná torí dẹsẹ̀. Ah, bàbá Sunday Banjo, ẹ̀yin náà tún ṣàmì ni, ẹ̀yin odidi wòlíì dáadáa mà ní. Oh my God. Lavasi ní kajina ha. Ta ló sọ pé ibi tẹ́ ẹ wà yẹn kò ní pé yín? Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ọwọ́ ìjà tó nà, ó yá kó fi lu ara ẹ̀. Lakumia Zimbiano Zavol Aijini Zalilau Kalu wa Zavarula. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kí n máa lọ, màá padà wá. Ẹ gbọ́ dáadáa, wòlíì ní ọ̀rọ̀ Ọlọ́run. Ifá ni ọ̀rọ̀ Ọlọ́run tí ò bá yẹ. Ó dá àfáà ní ọ̀rọ̀ Ọlọ́run ṣó ti yẹ láwọn tó bá gbóòótọ́ dání. Kíní tí wọ́n ń jù sílẹ̀ tó pè lọ́pẹ̀lẹ̀ yẹn, kíní tó máa ń jù sílẹ̀ tó pè lọ́pẹ̀lẹ̀ yẹn, àti tó máa ń sọ kalẹ̀ tó pè ní fáyẹn, òun gan ó túmọ̀ sí okùn àyà. Òun ni Sáàmù fi sọ pé ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ tí kò gbé ọkàn rẹ̀ sókè sínú asán ayé. Ẹ jẹ́ kọ́kàn wá papọ̀. Ẹ mo fẹ́ lówó, mo fẹ́ ra mọ́tò, Ọlọ́run ló ń ṣòwò, Ọlọ́run ló ń ṣe mọ́tò. Tó o bá jẹ́ iṣẹ́ ìránṣẹ́ bó ti yẹ kó jẹ́, níbi tó ti ń tajà yẹn, níbi tó ti ń ṣe yes ma, tó ti ń ṣe yes yẹn, tó bá fèsì ẹ̀, tó dẹ̀ múra sádùrà, tó rójú lásán ò ṣe o, tó múra sádùrà, ó máa tayọ, wàá dẹ̀ rówó. Kírákítà dọ́là ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan, Olúwa ló ń gbé ni ga. Oh God, Dámilọ́lá Ọlájídé, ẹ̀yin tún wọlé, adẹ̀ ti fẹ́ parí àdúrà. Ó dà, mo gbàdúrà fún yín. Ọmọ orí ọ̀fẹ́ lẹ́jẹ́, Dámilọ́lá Ọlájídé, mo gbàdúrà fún yín. Oh my God, tálẹ̀ òṣètẹ́ òrò ṣùgbọ́n tó ti bínú ògo tó wà nínú orúkọ yín yìí. Ìrìn àjò yín farapa ni o, ìrìn àjò yín farapa ló ṣe bínú o. Ẹnìkan ló fi yín dípò ara ẹ̀ níbì kan. Oh my God, ó dẹ̀ tó ó tọ́dún 3 tí mo ti ṣerú nǹkan báyìí gbẹ̀yìn lórí íńtánẹ́ẹ̀tì. Yorùbá Nation ò jẹ́ kí n ráyè ṣiṣẹ́ ìránṣẹ́ mi, n fẹ́ padà ṣiṣẹ́ ìránṣẹ́ mi báyìí. Ibi tẹ́ sìn mí dé yìí ó tó gẹ́, ẹ ṣé. Ibi tẹ́ sìn mí dé yìí ó tó gẹ́. Orí ta ni mo wà yẹn ná? Orí Dámilọ́lá Ọlájídé yà. Ok, àwọn kan bínú orí ọ̀fẹ́ tó wà lára yín. Ẹ jẹ́ ẹ̀dá tó jẹ́ wípé wọ́n máa ń fi yín yangàn. Ẹ mọ̀ kí mi ò mọ̀ yín rí, mi ò rí yín rí àríra rí. Wọ́n máa ń fi yín yangàn. Wọ́n ti fi yín yangàn láwọn ibì kan. Ó dẹ̀ ti mú, ó ti jẹ́ káwọn kan nawọ́ ẹgba sí yín. Ṣùgbọ́n mo gbà ládùúrà, àwọn tó nawọ́ ẹgba yẹn náà, wọ́n dédé nawọ́ ẹgba o. Àwọn tó lọ gbé yín wá bá wọn ló jẹ̀bi, torí pé kí ni, àwọn àtàwọn kan ló jọ ń jà kó tó lọ gbẹ̀yìn wá pé kẹ́ wá kọ̀yà. Ó ẹ̀yin wá lọ kọ̀yà, ó wá àfẹ́ tí ó dá. Mo gbà ládùúrà bẹ́ẹ̀ tí sàmì àdúrà, gbogbo ibi tẹ́ ti lè farapa láyé. Ó mo gbàdúrà ìfara mi náà. Ibo la ti fi mí hàn tí ò yẹ kí n hàn? Ibo la ti fi mí rọ́pò ènìyàn tí ẹni tí a fi mí rọ́pò tínú ń bí, tó ń ṣépè, tó ń tanná ibi, tó ń gbé tutù ibi, tó ń bá ilẹ̀ sọ̀rọ̀ lọ́sùn àti ní òru kí n lè ṣubú? Oh God, ṣó rà mí àdúrà ṣe? Ìwọ tó ṣàmì àdúrà yìí, mo gbàdúrà fún ẹ. Gbogbo ọwọ́ ibi tí wọ́n nà, gbogbo pàṣán tí wọ́n lò, gbogbo ẹgba tí wọ́n lò níbẹ̀, lórúkọ Jésù, tó lè fẹ́ fi gé ẹ̀mí ọmọ ènìyàn kúrú, tàbí tí wọ́n lè fẹ́ fi dọ́mọ ènìyàn légbodò, tàbí tí wọ́n lè fẹ́ fi ní ọmọ ènìyàn lára láti tẹ̀síwájú, ó yá, ìyàrá náà kó gbiná, ẹgba tó lò kó gbiná, olúgbòhùn tí wọ́n lò kó gbiná, iṣẹ́ ibi tí wọ́n ṣe kó bàjẹ́. Oh God, èní lọ́jọ́ àtúnyàn, èní lọ́jọ́ àtúnṣe, ọjọ́ ajé, mo gbàdúrà fún yín màmá, bàbá, mo gbàdúrà fún iṣẹ́ rà mí ṣe báyìí. Ìran ejò kì í jọ̀gà, ìran ejò tó bá jọ̀gà ó jàjẹmọ́. Ẹ gbọ́ dáadáa, ìran ejò kì í jádárí pọ́n o, ìran ejò tó bá jádárí pọ́n ó jàjẹmọ́ ni. Ẹ gbọ́ dáadáa, ìran ìgbín kì í jẹyọ̀, ìran ìgbín tó bá jẹyọ̀ ó jẹ last meal nìyẹn. Ó yá, mo gbà ládùúrà fún yín, ògo yín kó di májèlé. Ta ló tún wọlé yìí? Bọ́láńlé Lawrence. Láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, májẹ̀mú tó máa ń jẹ́ kó máa yín mú sí èèyàn ní gbogbo ibi tó bá ti dé, kó máa yín mú sí. Ìyẹn ló ń jẹ́ ogun afojúfẹ́ni má fọkàn fẹ́ni. Oh God, ṣe rà mí àdúrà ṣe mà. Oh, ta ló ń gba omijé lójú yín nígbà tẹ́ ò rò, tóun dẹ̀ Bọ́ sẹ́yìn tó ń rẹ́rìn, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ó yá, láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ bẹ́ẹ̀ ṣe ń ṣàmì àdúrà, ogun ọ̀run kò nà lẹ́gbàá. Ta lẹni tó ń pa yín lẹ́kún tó dẹ̀ ń rẹ́rìn? Oh God, àdúrà ẹ wúlò fẹ́mi náà. Ó ṣeé ṣe kádúrà ẹ wúlò fáwọn mẹ́ta tó lè ṣàmì àdúrà. Oh God, gbogbo ẹ̀dá tó jẹ́ wípé ìnira tèmi láyọ̀ tiẹ̀, gbogbo ẹ̀dá tó jẹ́ wípé ẹkún tèmi lẹ́rìn tiẹ̀, oh my God, gbogbo ta lẹni náà tó jẹ́ wípé ìbànújẹ́ tèmi ló máa ń jẹ́ kó jó, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ó yá, bẹ̀ǹbẹ̀ ayọ̀ ẹ̀, ogun ọ̀run kó fi àrá fàyà. Makazi keli maruda libaha zebenu zanika nazavali haika nazajahaika. Programu yìí ní Olúwa ní ká bu omi, ká bu omi sílẹ̀. A máa bu omi sílẹ̀ ni. Tí omi bá ti ba ilẹ̀, ara máa ń tulẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tí omi bá ti balẹ̀, ara máa ń tulẹ̀. Gbogbo ọ̀nà tára ń gbà ní ọ́, gbogbo ọ̀nà tára ń gbà ní mí, oh God, bó jẹ́ lórí struggle ilẹ̀ Yorùbá yìí náà ni, Ọlọ́run ló ti mọ ohun tó fẹ́ ṣe o, ó ti mọ bóyá fẹ́ ṣe. Gbogbo ọ̀nà tí ìnira ń gbà bá wa jà, gbogbo ẹni tó ń ṣàmì àdúrà, every area you pass through that is causing you pain, I pray and I prophesy today, as the Lord liveth, the unstoppable rain of favour shall visit such land in the name of Jesus Christ. Òjò tí ò ṣe é dá dúró, òjò àánú, òjò ojú rere, òjò ìtura tí ò ṣe é dá dúró, lórúkọ Jésù, kó máa gba ibẹ̀ kọjá. Oh God, oh God, ta leléyìí? Ta ló lórúkọ yìí? Ta lẹ́díjọ́ bẹ̀rẹ̀? Ta lẹ́díjọ́ bẹ̀rẹ̀? Samuel Marcus ìtọ́túgbé wa lélẹ́yìí. Àwọn wo lẹ́díjọ́ bẹ̀rẹ̀ tó ti tayọ jù yín lọ, tó wá ń fi yín rẹ́rìn? Oh, wọn kì í mú late comer níbi ìṣerere, wọn kì í mú late comer níbi àṣeyọrí o, wọn ò kì í mú late comer láàrin àwọn ológo. Ẹ gbọ́ dáadáa, àyípadà ń bẹ fún tálíkà. Olówó ni kó ṣọ́ra, ẹni tó ti dáa fún ni kó ṣọ́ra, ẹni tó sì fi ń ṣe yẹ̀yẹ́ lẹ́ni. Ẹ gbọ́ dáadáa, àyípadà òjijì ń bẹ fún. Ó gọ̀, ta ló ní àdúrà yìí? Ta ló ṣàmì àdúrà yìí? Ta lẹni náà tó sọ wípé torí pé òun tayọ jù ẹ lọ, ò yẹ láwùjọ mọ́, tó wá ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́? Ó yá, ipò ògo tó jókòó lé yẹn gangan, ogun ọ̀run kó gbọ̀n jábọ́, kó gbélé ọ lọ́wọ́. Ok, olóti dangerous ju, ò lè ṣe àmì irú ẹ̀, ó kù sí ẹ lọ́wọ́. Ta lẹni tó sọ pé yes, ó wúlò láwùjọ? Ta lẹ̀dá tó sọ wípé irú ẹ̀kọ́ ló ń sọ? Oh God, lọ́nà tó tayọ títí ẹ̀ ní ìlọ́po méje, ó yá, ogun Ọlọ́run gbé ọ dìde. Maka zivali kanaya na haza ikanoshilia mabiru na sifa horoda. Ìta sọ lé ní àṣẹ ọ̀run kó gorí ẹ̀. Mo lórúkọ kan sìn, orúkọ yẹn sáré kọjá. Meva ní kazali na haika duzuliha. Ó yẹ kí n gbàdúrà fẹ́ nìyẹn, ṣùgbọ́n orúkọ yẹn sáré kọjá. Túndé ọmọ náà láyọ̀ ò ní jábọ́. Ọ̀sẹ̀ yà pé yín. Mo rí orúkọ kan sìn, orúkọ yẹn ti kọjá lọ. Oh my God, sorry. Gbogbo ọkàn tó rí mi gbọ́, àtẹ̀yìn tẹ́ ń gbọ́ mi sìn, àtẹ̀yìn tẹ́ máa padà wọlé, ire rẹ ò ní di àpínlé, ire rẹ ò ní di àpínlé, ire rẹ ò ní di àpínlé, ire mi ò ní di àpínlé, ire mi ò ní di àpínlé, ire wa ò ní di àpínlé o, ire wa ò ní di àpínlé, ire wa ò ní di àpínlé, ire wa ò ní di àpínlé. Ògo ilẹ̀ Yorùbá tá à ń lépa yìí, lórúkọ Jésù, àjọ máa jèrè ẹ̀ ní o. Ẹ̀dá kẹ̀dá tó lógun lókù táwọn fẹ́ fi pàdé wa lábùtí àṣeyọrí, irú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá ti gbọ́ ogun níwájú èmi rẹ, lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, ẹ̀mí ẹ̀ ní kó ṣètùtù. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo kí gbogbo yín o, mo kí gbogbo yín o. One love keep us together. Ẹ jọ, ẹ jẹ́ ká dẹ́kun à ń bá Tinubu wí, à ń bọ́ Ọbásanjọ́ wí. Ọ ṣé ó tí ì bára ẹ wí? Ẹ fi àwọn tó níjà sílẹ̀. Wàhálà bàbá Akíntóyè kan, wàhálà bàbá Ìgbòho kan, wàhálà àwọn onítìrí kan, ẹ jẹ́ stop ẹ̀. Let us become focused now. Ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú struggle yìí, they just want to fool you, waste your energy and waste your life and waste your time. But you have got to be focused, you have got to concentrate, then you succeed. But don't forget, never lose guide, be on guide. We shall triumph by the grace of God. Thank you very much. One love keep us together. Thank you for your love and like. Ẹ ṣé gan.